Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o.
Ẹbí aláyọ̀.
Ìbà Ọlọ́run, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá. Ẹ mọ̀ pé mo sọ pé Ọlọ́run tí ò bá ní jẹ̀bà, tí ò ní jàmàlà, tó jẹ́ pọ́pẹ́ ni. Ọpẹ́ yẹn náà kò lè yẹ ká máa fi fún ní gbogbo ìgbà. Torí pé òun lọ́ba dání wáyé, òun lọ́ba dání má gbàgbé, òun lọ́ba tẹ́ ẹ máa pè nílé tá dáhùn lóko, ẹ̀ tún pè lóko á dáhùn nílé. Òun làárí ìró àlá Ọlọ́run yẹn náà ni mò ń ké sí. Eléyìí náà mo fi kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa lọ́sẹ̀ yìí, Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lọ́tọ̀ ètò Ẹbí Aláyọ̀. Ara kéńgé ni mo fi tọ̀sẹ̀ yìí ṣe torí pé kí náà ni mo sọ pé àwọn tí màá máa tọ̀ lọ láti lọ wo ilé wọn bóyá ó wà láyọ̀ àtàlàáfíà, àwọn tẹ́ ẹ mọ̀ ni, àwọn tí gbogbo yín mọ̀ tẹ́ ẹ ń rí wò ní gbogbo ìgbà. Kí la fẹ́ sọ lórí ètò Ẹbí Aláyọ̀? Mi ò ní sọ̀rọ̀ gbàgbé orúkọ mi. Èmi ọmọ yín náà ni Ọlábísí Ọ̀ṣunkúnlé. Mo nílò ní àjọgbádùn ara wa torí pé gbogbo abala mi pé digbí. Mi ì ní sọ first name wọn, surname yẹn ni màá sọ lásán láti fi wá sí suspense. Ẹbí Agboola ni mo wọ̀ lọ lónìí. Má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀.
Ẹbí Aláyọ̀ lètò, ètò lẹ́bí Aláyọ̀. Mo kí ń kàbọ̀ sí abala tí mo ti ń gbàlejò, tẹ́mi ti ń ti àtilé lọ sílé àti àdúgbò lọ sí àdúgbò. Ìlú Àfọ̀njá, Ìlọrin náà ni mo ṣì wà. Ẹbí tí mo wáyà lónìí nǹkan, ẹbí Mike Agboola. Mo ti sọ first name wọn fún yín báyìí. Ẹni tó yẹ pé àmọ́ wọn gẹ́gẹ́ bí eléré orí ìtàgé tó jẹ́ ti Kìrìsìtẹ́nì, láti lè máa rí wọn nínú ọ̀pọ̀lọpọ̀ sinimá, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn èèyàn fẹ́ mọ̀ nípa ìgbé ayé wọn yàtọ̀ sí pé à ń ṣeré, torí ẹ̀mí ò bá teré wálé ní gbogbo ẹni tí wọ́n ti rò pé ìbéèrè all for nothing gbogbo ẹ̀ mo fẹ́ máa béèrè rárá. Ẹ á fẹ́ wo bẹ́ẹ̀ bí wọ́n ṣe wà láyọ̀ àtàlàáfíà, eléyìí tí ó fún wa ní ìrètí pé ẹbí tàwa náà lè wà láyọ̀ àtàlàáfíà. Ẹ bá mi kí àwọn aráalé.
A kí gbogbo ará ilé pé a kú dédé ìwòyí. A dúpẹ́ pé àlàáfíà ara òun ni a bá yín. Àdúrà ni pé oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa tó fún yín, yóò dẹ̀ máa tó fún àwa pẹ̀lú.
A kí gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé o. Ẹ kú ìwòran o. Olúwa yóò bùkún fún yín o.
Àmín.
Àmín àti àmín. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ìgbéyàwó Oǹdó àti Kwara lẹ́rí ní wẹ́rẹ́ yẹn. Ṣé bẹ́ẹ̀ rí bí sísà mi ṣe ń ṣàìn torí pé kí náà ní Kwara ti tọ́jú wọn dáadáa. Ìgbéyàwó tó ti lé ní ọdún 17 tí Ọlọ́run ti fi àwọn ọmọ alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Mo fẹ́ máa bèrè lọ́wọ́ mọ́mì wa pé báwo lẹ ṣe pàdé, ibo lẹ ti pàdé, ọdún wo lẹ pàdé, kí lẹ lè rántí gan pẹ̀lú pàdé yẹn, bá mi sọ fún àwọn aráalé.
Ẹ ṣeun gan olóòtú. Ìlú Ilẹ̀ Olújì òun la ti pàdé ní ọdún 1992.
Wọ́n sọ short form ẹ̀ fún mi, ẹ má worry, màá béèrè ìbéèrè kan náà lọ́wọ́ daddy pé kí lẹ̀yin lè rántí pẹ̀lú pàdé yín.
Really, 1992 tí a ń sọ yẹn, mo lọ ṣe ohun tí a ń pè ní àgùnbánirọ̀, ìyẹn NYSC, ìyẹn ìsìnlú orílẹ̀-èdè ní ọdún kan. Ìgbà tó ń súnmọ́ ìparí NYSC mi, ìgbà yẹn ni Ọlọ́run fi sí mi lọ́kàn pé ìyàwó mi ni arábìnrin mi tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Kì í ṣe pé ìparí NYSC yẹn ni mo tó rí wọn, mo ti ń rí wọn láti ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n a jọ wà ní church kan ni, èmi ò ronú lọ bí oníyàwó dé. Ṣùgbọ́n ìgbà tó kù bí oṣù mélòó kan ni Ọlọ́run pé àkíyèsí mi sí dáadáa. Ṣùgbọ́n yẹn ni mo bá wọn sọ̀rọ̀, ni mo fi ọ̀rọ̀ náà lọ̀ wọ́n. Ṣùgbọ́n kí wọ́n tó sọ pé bẹ́ẹ̀ ni, àkókò díẹ̀ tún wà láàárín ẹ̀.
Ntẹ́mi retí ni ẹ lè gbá sálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ rárá rárá. Mo fẹ́ bèrè síwájú sí i fún àǹfààní àwọn aráalé. Mo lérò pé à ń rí ẹ̀kọ́ kan nínú nǹkan tí mo ti bẹ̀rẹ̀ yẹn. Mo fẹ́ máa bèrè síwájú sí lọ́wọ́ mọ́mì wa pé ṣé àti ẹ̀rí èèyàn kan tó takò pé àkọ́kọ́ ṣé Kwara ló ń lọ ní àbí kọ́pà, a mà ní rí wọn mọ̀ bóyá láàárín ọ̀rẹ́ àbí láàárín ẹbí.
Rárá o, kò sẹ́ni tó takò. Nígbà tí mo sọ fún gbogbo àwọn èèyàn mi, inú wọn dùn, gbogbo wọn ló faramọ́. So mi rí àtakò láti ọ̀dọ̀ ẹnikẹ́ni.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ fún mi yẹn. Mo lè la máa sọ lórí ètò Ẹbí Aláyọ̀, tá a bá fẹ́ kẹ́bí wà láyọ̀ àtàlàáfíà, kò ń ṣègbà yẹn láwa lọ sí orí ìtàn.
Bí àwọn ìlú kan ṣe ń bá ìlú kan ṣe, bí ìdílé kan ṣe ń bá ìdílé kan ṣe, eléyìí ò lè jẹ́ kí ẹbí kó tiẹ̀ wà láyọ̀ àti àlàáfíà rárá. Nǹkan tá a fẹ́ máa sọ lórí ètò lónìí, ó jẹ́ nǹkan tó wà sensitive, àbí kí n tún sọ pé tó máa wà controversial gbà mí, ṣùgbọ́n ẹ mọ̀ pé nǹkan tẹ́bí aláyọ̀ wà fún nìyẹn, ní tó ń ṣẹlẹ̀ nínú ilé yín, tó ń ṣẹlẹ̀ nínú ilé tèmi, ká máa mú wá díẹ̀díẹ̀. Mo fẹ́ máa béèrè lọ́wọ́ daddy wa pé lérò yín, ká pé ṣe ni wọ́n fẹ́ ṣe big project bí àṣà àwọn olóyìnbó, orúkọ ta ló yẹ kó wà láàárín lọ́kọláya o?
Ah, ní ìdílé tiwa, orúkọ wa ti di ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà Mr and Mrs lè máa rí lórí ẹ̀. Fún àpẹẹrẹ, ìgbà tí wọ́n fún wa ní ìwé pélébé tí àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná tí wọ́n máa ń gbé wá ojúlé dójúlé lóṣooṣù, ni mo tó rí pé orúkọ tí a kọ síbẹ̀ ó gùn, kọ̀ǹpútà gan ò gbà tán, torí Mr and Mrs Ṣọlá, gbogbo ẹ̀ lèmi fẹ́ kọ síbẹ̀. Ibi tí kọ̀ǹpútà wọn dé mọ́, òun náà ló gé mọ́, ìyẹn ò dẹ̀ bá mi lẹ́jọ́. So orúkọ àwọn méjèèjì ló máa ń wà níbẹ̀. Èyí tó bá yá sí mi lọ́wọ́ lórí receipt, àìmọye ìgbà, màá kọ Mrs Blessing Adégbàyíkẹ́ Agboola síbẹ̀. Kò, ìyẹn ò ní wá lára, orúkọ anybody ló lè wà lórí ẹ̀.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi. Ẹ wò, mo ṣe mú láti ibi pẹlẹbẹ ni mo fẹ́ bèrè síwájú sí lọ́dọ̀ mummy wa pé a ti rí lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn ní àánú ẹ ṣe mí, Mr and Mrs, pé tó bá fẹ́ lómi lẹ́nìí, Mrs lẹ́nu yẹn náà máa jẹ́. Ọkọ yín sọ̀rọ̀ kan pé àwọn ò fẹ́ kórúkọ yẹn máa gùn, àwọn èèyàn á ní fi orúkọ rẹ̀ sí. Tí surname bá tiẹ̀ máa papọ̀, kò sí bí orúkọ ṣe fẹ́ papọ̀ pé kí ni á jẹ́ Mrs báyìí báyìí kó tó wá kan surname. Kí lè ròyìn pẹ̀lú nǹkan táwọn obìnrin fi ń gbarú nǹkan báyìí lérò?
Níbi tí ìfẹ́ bá wà, tí èèyàn bá dẹ̀ mọ Ọlọ́run, irú èrò yìí kò yẹ kó wá sí ọkàn wọn. So kò yẹ kó rí bẹ́ẹ̀. Torí pé Bíbélì sọ pé wọ́n ti di ọ̀kan. So kò sí ohun tó jẹ́ ti ẹnìkan tàbí ẹnì kejì. Ó yẹ kó wà papọ̀ ni, kó máa ṣe nǹkan papọ̀.
Ẹ ṣé gan, ó ní nǹkan tí mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀. Mo tún fẹ́ bèrè síwájú sí lọ́wọ́ daddy pé àwọn ọkùnrin tó máa ń rò pé, ah, bóyá káwọn ẹbí mi má bàa fún ẹ wàhálà, bóyá nítorí nǹkan báyìí báyìí, gbogbo tó bá ń ṣe lórúkọ ìyàwó wọn, kí lè nǹkan tẹ́yin rí sírú nǹkan báyìí?
Nǹkan tó lè múrú èrò yìí wá, ó níbi tí a ti fi ìdí nǹkan múlẹ̀ láti ìbẹ̀rẹ̀ wá. Òun ló lè mú kí irú ìbẹ̀rù yìí kó máa wá sí ọkàn àwọn ènìyàn. Ṣùgbọ́n bí tí a bá ti rí pé a mú obìnrin wọlé, a dẹ̀ mú wọlé bí ọmọ nínú ìdílé náà, tí Ọlọ́run dẹ̀ wá bá wọn ṣe, tí ìdílé náà jẹ́ ìdílé tí wọ́n ní ìmọ̀, ìmọ̀ nípa ìṣẹ̀dálẹ̀ ìgbéyàwó, ìmọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run pàápàá jùlọ, kò yẹ kí ìbẹ̀rù wà wípé ńgbà náà tí tọmọ mi lélẹ̀, kì í ṣe tọmọ mi lélẹ̀, wọ́n á fi wọ́n lẹ́rùn lẹ̀ kí wọ́n gbé ayé tiwọn. Nǹkan tẹ́mi dẹ̀ rí pé ibi tí àtojúbọ̀ tó ti máa ń wà, ó ní ibi tí ó jọ wípé àìnítẹ́lọ́rùn ti wà nínú ìdílé, tó ṣe pé ànàgànàgà, kí la rí jẹ lára ọmọ, kí la rí jẹ lára ọmọ. Bẹ́ẹ̀ ó di dandan kán jẹ lára ọmọ, ṣùgbọ́n kò dìgbà tá a bá nàgà tá a máa tójú bọ ìdílé máa ní wọ́n lára. So tí understanding bá wà, that is pé wọ́n ṣọ̀kan láti ìdílé ọkọ, ìdílé ìyàwó àti ìdílé lápapọ̀, kò yẹ kí irú ìfòyà yìí kó wà rárá.
Ẹ jẹ́ kí n tẹ̀síwájú sí i, mo fẹ́ fi yín in a fix báyìí. Daddy, ewu wo ló wà ńbẹ̀ fún ọkùnrin tó bá ń kọ orúkọ nǹkan ní ìyàwó ẹnìkan? Ewu wo àti àǹfààní wo lẹ rò pé ó wà ńbẹ̀?
Tí a bá wò ó dáadáa, kò yẹ kí ewu wà níbẹ̀. Ṣùgbọ́n tá a bá fì síbí, ó yẹ ká fi sọ́hùn. Ewu tó tún wà níbẹ̀, ó níbi tí ìfẹ́ tó jinlẹ̀ ò ti wà láti ilẹ̀ wá. Torí a rí obìnrin láyé òní tó ṣe pé kí ni màá rí ń bẹ̀, ó ní wọ́n bá wọlé ọkọ. Kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ ọkọ yẹn dénú. So fúnrú ọkùnrin bẹ́ẹ̀, ewu wà fún. Bẹ́ẹ̀ a rí obìnrin tó ṣe pé tinútinú, pẹ̀lú ìgboyà àti fún ògo Ọlọ́run, ọ̀kan nínú obìnrin bẹ́ẹ̀, òun ni Ọlọ́run fi jíǹkí mi. Ẹ ò, torí àwọn ò dúró lórí pé kíní ti tèmi ni. Rárá, rárá. Tó bá ṣe é ṣe kán yọ ojú wọn fún yàn, she will do it. Ẹ̀hẹn, èmi gan ni mo rò pé mi ì ṣe tó ń gbà mí ní level táwọn ready àti fi nǹkan sílẹ̀. So kò sí ewu nínú pé mo fi orúkọ wọn sórí nǹkan kan. Ṣùgbọ́n torí ìdílé tẹ́yìn náà sọ ìyẹn, the bigger family, extended family, irú wọn náà lè kó sí obìnrin nínú later pé ó mà ti ẹ̀ gọ́ o, ah ah, ṣé pé gbogbo eléyìí ló ń pa mọ́ra, ló ń jẹ́ kó nìkan máa dá ṣe, kò korúkọ ẹ̀ sí nǹkan kan.
So ìyẹn ni pé wọ́n tí rí wọ́n ti di ọ̀kan, wọ́n ṣe rí wọn lọ́tọ̀ọ̀tọ̀ pọ̀ mọ́ tiwa lélẹ̀ tó bá ṣẹ́pẹ́rẹ́ a lè rí nǹkan jẹ through ẹ̀. So ewu tó wà ń bẹ̀ òun náà nìyẹn, ìyẹn ìdílé tí kò ní understanding, tí wọ́n dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, torí a ti di ọ̀kan, kò yẹ kí bẹ̀rù kankan wà.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi. Mo fẹ́ kí mummy wa bá máa bá mi fún àwọn obìnrin nímọ̀ràn. Àwọn obìnrin tó yẹ pé àti ẹ̀ ti rí àgbàlagbà kan máa ń sọ nǹkan kan pé ẹni tó lè wò sùnsùn lóru kó fún ẹ lọ́rùn tí wọ́n wá ń di pépà ìwé lé mú. Eléyìí tó já sí pé ọkàn wa ṣe pàtàkì ju dúkìá lọ. A ti rí àwọn obìnrin tó yẹ pé ọkọ wọn fún wọn lórí ọ̀fẹ́ yìí, ṣùgbọ́n wọ́n ṣì wà. Mo fẹ́ kí ẹ máa mi fún wọn nímọ̀ràn bí àwọn tó ń gbèrò láti ṣe bá ṣe ń sọ yìí pé máa tù lójú, àjẹ́ kó kọ́lé yẹn lórúkọ ẹ̀, kó ra mọ́tò yẹn lórúkọ ẹ̀, wàá bá gbé bẹ́ẹ̀.
Mo ń gba àwọn obìnrin ẹlẹgbẹ́ mi èyí tó wà ní ilé ní ìyànjú wípé ká fi ọkàn wa balẹ̀, ká ní ìfẹ́, ká má wò pé kíní tèmi ni, ká rí i pé a ti di ọ̀kan náà, ká dẹ̀ pa ọkàn wa pọ̀, ká fẹ́ràn ọkọ wa dáradára. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹbí aláyọ̀.
Ẹbí tó ń dúró tì ní ẹbí tí.
Àmín àti àmín. Wọ́n sọ nǹkan kan, ká fira wa lọ́kàn balẹ̀, ká dẹ̀ ní ìfẹ́, ìfẹ́ àìṣẹ̀tàn. Níbi tí ìfẹ́ bá ti wà, ibo wa máa wò pé débi pé àwọn ọmọ gan máa mọ̀, àwọn máa ti mọ ẹni tó ra TV, àwọn máa ti wo ẹni tó pélé ò ṣe nǹkan tó dáa, tẹ́bí bá máa wà láyọ̀ àti àlàáfíà. Ẹbí Aláyọ̀ lè ètò lẹ́bí aláyọ̀. Ẹbí tí mo ti ń bá sọ̀rọ̀ látàárọ̀ náà ni ẹbí Mike Agboola. Ẹ á ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ torí pé ká lè rẹ́ kankan tàbí méjì kọ́. Mo ní nǹkan tá a bá sọ lórí Ẹbí Aláyọ̀ àmú ní dandan. Ó lè ṣe pé nínú ìrírí yín lẹ fi ń hùwà. Eléyìí náà mo fẹ́ máa lọ sórí àwọn kan tó ti là kọjá mi pé wọ́n ní ìṣòro ìdánwò nítorí pé wọ́n borí ni mo fi lè wọlé báyìí. Ta ni kí n kọ́kọ́ bí dàpọ̀ obìnrin máa ń tètè rántí? Mo fẹ́ máa béèrè lọ́wọ́ mi pé kí làwọn kan tẹ́ ti là kọjá, báwo lẹ ṣe blend iyán pẹ̀lú Oǹdó àti Kwara, báwo lẹ ṣe blend ẹ̀ papọ̀, àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn?
Ẹ ṣeun olóòtú. Bàtà kọ́kọ́ wed tá a délé, èmi tèmi, mo like kí n máa tanná sùn, ṣùgbọ́n daddy àwọn like kán máa paná sùn. So initially, ìyẹn àárín yẹn ò kọ́kọ́ mú dáadáa, ṣùgbọ́n bí a ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò náà, a try àti blend, èmi ni mo blend. So nísìnyí báyìí, a máa ń paná sùn ni, torí daddy wọn like kán máa tanná sùn. So àárín yẹn, èmi ni mo try àti adjust.
Ẹ ṣé fún ìdáhùn tẹ fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ ti ya yàrá torí pé òun pé èèyàn kan máa ń kàwé dòru àbí èmi ò lè paná sùn, mi nílé ìrorun sùn ṣẹ́ rí báyìí. Ẹ jọ̀ọ́, jẹ́ ká reach compromise nípa pé kéèyàn wò pé ṣé ká máa tan náà ni àbí ká wá ná tí ò bright. Eléyìí tó bá ti rọ̀ yín lọ́rùn, ẹ ṣáà rí pé ẹ wà papọ̀. Daddy, kí lẹ̀yin lè rántí pé ẹ là kọjá àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn?
Ah, tá bá ní ohun tá a là kọjá, ah, ó pọ̀ o. Pípọ̀ tí mo dẹ̀ ló pọ̀ ó ní pé ṣe mọ̀ èèyàn méjì tí wọ́n ò mọ́ra ti tẹ́lẹ̀, tí Ọlọ́run mú pàdé nípa oore ọ̀fẹ́ ẹ̀, tí a dẹ̀ ṣègbéyàwó. So láàárín ìgbà tá a mọ́ra, dájúdájú a rí pé a mọ́ra tó. So mímọ́ra ẹni òun lè jẹ́ a little challenge. Mo láìpẹ́ ṣe pé ohun téèyàn là kọjá ni kì í ṣe ìṣòro. Kì í dẹ́ ṣe nǹkan náà tí ó wà tó lòdì, ṣùgbọ́n ìwà báwọn ṣe ń ṣe tó yàtọ̀ tí tèmi, títí kan oúnjẹ. Ó láwọn oúnjẹ tí wọ́n fẹ́ràn tèmi ò kúndùn. Ó lóúnjẹ tèmi fẹ́ràn táwọn ò kì í yà sí níbi tán ti wá. So pẹ̀lú sùúrù lèmi fi ń jẹ irú èyí táwọn ń sè. Pẹ̀lú sùúrù díẹ̀díẹ̀ làwọn náà ń ṣe irú èyí tèmi fẹ́. Wọ́n á rí pé ǹsìn onírú oúnjẹ tí mo nífẹ̀ẹ́ táwọn ti bẹ̀rẹ̀ sí ní yàn láàyò. So eléyìí jẹ́ ìlà àwọn nǹkan tá a là kọjá díẹ̀. Ṣé ti owó ni lẹ́nu iṣẹ́ ìránṣẹ́? Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a fẹ́ ṣe tí a rí pé ok o, ṣé ti family ẹbí la kọ́ gbọ́ ni àbí ti iṣẹ́ ìránṣẹ́? So yẹ kí eléyìí ó jẹ́ nǹkan tó lè fa èdè àìyedè, ṣùgbọ́n torí irú obìnrin tí wọ́n jẹ́, àwọn máa ń ṣetán àti yọ̀ǹda kí ti iṣẹ́ ìránṣẹ́ kó tẹ̀síwájú. Débi pé àwọn èèyàn á béèrè pé ẹ̀ tí ì lélẹ́yìí ni, a rí pé kíní tí ń gbó lọ́wọ́ yín, òun náà lẹ ṣì ń lò ní. Àwọn tí mọ̀ pé kì í ṣe pé kò sówó, ṣùgbọ́n níbi tí owó ń lọ tó ṣe pàtàkì tó dẹ̀ ṣe kókó. So eléyìí ó yẹ kó jẹ́ challenge, but torí understanding láàárín wa, Ọlọ́run ò jẹ́ kí ó ṣẹlẹ̀. So ó pọ̀ lónírúurú, ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún wa.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ilé tó jẹ́ pé gbogbo ọ̀nà tó fi borí ẹ̀ kò ju pé ká gbà níbí, ká gbà, ká gbọ́ra wa yé dáadáa. Ẹ tí mo bá wá tí mo bá béèrè nípa iṣẹ́ wọn, àwọn èèyàn á wò pé rárá o, àmọ̀ pé bí aláyọ̀ ní, ṣùgbọ́n yẹ ká lè béèrè ìbéèrè kan tàbí méjì. Mo fẹ́ máa béèrè lọ́wọ́ daddy, ká má wò pé wọ́n ń ṣeré Kristẹni àti rọ́pọ̀lọpọ̀ tó yẹ pé ẹ lè sọ pé ní báyìí ló máa fẹ́ràn nǹkan tí mò ń ṣe ní báyìí. Báwo lẹ ṣe handle challenges tó wá pẹ̀lú iṣẹ́ ọkọ yín pẹ̀lú àwọn fans wọn?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, understanding, kíyàn lóye nǹkan. So pẹ̀lú understanding tí mo ní pẹ̀lú iṣẹ́ wọn àti gbogbo àwọn tó ń jọ ń ṣiṣẹ́, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run ò jẹ́ kó sí wàhálà kankan. Tí èèyàn bá ti understand, kò ní sí wàhálà.
Ẹ ṣé fún ìdáhùn tẹ́ fún mi. Ẹ máa béèrè ìbéèrè kan náà lọ́wọ́ daddy wa pé báwo lẹ̀yin ṣe ń blend ẹ̀ àti location time ìgbà tí iṣẹ́ yẹn bá fẹ́ di pé gbogbo ẹ̀ wọ́n papọ̀ sójú kan, ẹ fẹ́ parí ilé, ẹ fẹ́ ṣe kinní kan báyìí, báwo lẹ ṣe ń blend ẹ̀ pẹ̀lú family time tí kan ò fi díra wọn lọ́wọ́?
Kinní kan ni èmi mú gẹ́gẹ́ bí ìlànà láti mú kí ìdílé àti iṣẹ́ ìránṣẹ́ kí ó má fi ara gbára wọn àbí kí ìpalára kó má ṣẹlẹ̀ láàárín wọn. Òun dẹ̀ ni wípé àkókò tí mo ní fún ìdílé mi ó yàtọ̀ fún ti iṣẹ́ ìránṣẹ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi kì í gba àlejò ọ́fíìsì àbí ministry nílé. Kì í ṣe tìgbéraga, ṣùgbọ́n torí pé láti bí aago 8 àárọ̀ sí 3, 4, 5 gbà mí, mo wà lọ́fíìsì. So tí bá ń délé tí ó ti ń di bí aago 5:30, kí n tún bẹ̀rẹ̀ sí ní gba àlejò nílé, mo rí pé kò bójú mu. So gẹ́gẹ́ bí ẹnìkan, màá rí pé iṣẹ́ ọ́fíìsì ó ti tán sí ọ́fíìsì. Ẹni àlejò tó bá wá, secretary a máa yanjú ẹ̀, ó tún di ọjọ́ kejì. So kí n lè ní àkókò fún ìdílé mi. Mo dẹ̀ kí ń gbà kí iṣẹ́ ìránṣẹ́ kí ó fẹ̀yìn tíra wọn púpọ̀. Pé mo ti àti Lagos dé lónìí, mò ń lọ South Africa lọ́la, mò ń dé, mò ń kọjá sí Liberia lọ́túnla. Mi kì í jẹ́ kó fi ẹ̀yìn tíra wọn púpọ̀. Màá rí pé àlàfo wà so that màá ní ààyè nílé pẹ̀lú ìyàwó àti àwọn ọmọ mi. So oyè oore ọ̀fẹ́ tó wà mí, òye tọ́lọ́run fi fún mi nìyẹn tó dẹ̀ ràn mí lọ́wọ́.
Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe draw line yẹn, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ilé jẹ́ kí ẹbí wọn kó wà láyọ̀ àtàlàáfíà. Ẹlòmíì á máa wò pé ṣé ò rí pé gbà yìí nìràwọ̀ mi ń tàn ní, ṣé ò ṣe kinní kinní kan ni, tàbí kẹ́lòmíì tiẹ̀ wo understanding tíyàwó ẹ ní kó take it for granted. Gbogbo àwọn tá a wà nínú field báyìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká mọ bá ṣe máa fẹ̀ṣọ̀ ṣe, ká má dàbí ẹni tó dára níta tí ò dára nílé, tó yẹ pé táwọn ọmọ bá máa sọ̀rọ̀ báyìí àbí ìyàwó ọ̀tọ̀ nìkan tó máa sọ nípa wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nǹkan méjì báyìí láti rí ẹgbẹ́ bí aláyọ̀ kalẹ̀, kẹ́bí wà láyọ̀ àtàlàáfíà àti kákéde àrùn kògbóògùn HIV and AIDS pẹ̀lú ìfipábá ọmọbìnrin lò pọ̀, girl child rape. Iṣẹ́ kékeré ìṣàgbà. Nígbà táwa láǹfààní láti máa bá àwọn òṣèré ká máa gbé wọn wá, èmi àti ẹ̀bẹ̀ wọn bóyá ó lè máa jáde, bóyá ó lè máa jẹ inú àwọn eré tán bá ń ṣe. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, mo fẹ́ kí daddy wa bá mi bu ẹnu àtẹ́ lù, torí ó fẹ́ lójújọ́ kan tà ní ẹ̀ka nínú ìwé ìròyìn pé wọ́n fipá bá ọmọbìnrin lò pọ̀.
Ó jẹ́ ohun tó bani nínú jẹ́ torí ìgbà ìkẹyìn tí Bíbélì sọ, òun gan la wà nínú ẹ̀ yìí. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bí mo ṣe gba Bíbélì gbọ́ tó, mi ì mọ̀ pé yóò burú tó báyìí. Kí a gbọ́ pé àgbàlagbà ọmọ 55 ó ń kí ọmọ 13 years old mọ́lẹ̀, ẹ rí i pé ohun tó bani nínú jẹ́ púpọ̀ ni. So mo fẹ́ rọ ìhà bíi mẹ́ta. Ìkíní ni àwọn òbí, kí a bójútó àwọn ọmọ wa ní obìnrin púpọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn tí wọ́n dúró nídùúró uncle uncle, àwọn ni wọ́n mú àwọn ọmọ yìí tí wọ́n ń kì wọ́n mọ́lẹ̀, tí wọ́n ń ṣe wọ́n bó ṣe wù wọ́n. Kí a ṣọ́ra, kí a dẹ̀ kọ́ àwọn ọmọ yìí ní ẹ̀kọ́. Ó níbi tí ọkùnrin gbọdọ̀ fọwọ́ kàn lára ẹ̀, ó níbi tí ọkùnrin ò gbọdọ̀ fi ọwọ́ kàn lára ẹ̀. Tó bá ti ń dán yẹn wò, sá fún, kó dẹ̀ fi ẹjọ́ sùn. Ìkejì, ó ní àwọn ìjọba, irú ètò tí a gbé kalẹ̀ tí a fi àyè gba ìmọ̀ràn bí eléyìí, nǹkan tó dára ni kí ìjọba náà kan máa ránu mọ́ lórí afẹ́fẹ́, nínú bébà, nínú rédíò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí àwọn èèyàn kí wọ́n lè mọ ewu tó wà níbẹ̀. Dé àwọn tí wọ́n bá mú, tí wọ́n kópa nínú à ń bá ọmọbìnrin lò pọ̀, ìjìyà tó bá tọ́ kí wọ́n fi jẹ wọ́n. Dé àwọn tí wọ́n bá ti larú ẹ̀ kọjá tó lóyìnbó ń pè ní victim, kí wọ́n jọ kí wọ́n máa pa wọ́n mọ́ nínú ìdẹ́yẹsí, ohun tí olóyìnbó ń pè ní stigmatization, pé ok o, irú ẹni báyìí ó ti là nǹkan báyìí kọjá, kí wọ́n má ṣe protect wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dẹ̀yí tó jà jù ó ní àwọn pastors wa, Pé ẹ̀kọ́ lórí àá lówó, àá lọ́lá, àá borí, àá ṣe lé, àá ṣe tọ̀hún, ó dára. Ṣùgbọ́n ká máa bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí pé kí a yẹra fún ẹ̀ṣẹ̀, yóò bá ní nínú jẹ́ láti gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn onígbàgbọ́ wọ́n ń kópa, àbí so called onígbàgbọ́, wọ́n ń kópa nínú àwọn ìwà ìbàjẹ́ wọ̀nyí. Kí lẹ̀ ló fà á? Ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ ní church, ó ṣeé ṣe kó má jiná tó. Wàhálà lùyọ, wàá borí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkan náà ń gbọ́, wọn àránu mọ́ ewu tó ń bẹ nínú ẹ̀ṣẹ̀. So tí a bá wo gbogbo eléyìí papọ̀, a rí i pé Ọlọ́run á ran àwùjọ wa lọ́wọ́.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀, mo fẹ́ràn bẹ́ẹ̀ ṣe bá mi là á tí gbogbo wọn ti gbọ́ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ní gbólóhùn kan, mo fẹ́ kí mummy máa bá mi sọ̀rọ̀ nípa àrùn kògbóògùn HIV and AIDS. Sáré pé tí nǹkan bá ń jà wèrèwèrè lára wa nílẹ̀ adúláwọ̀, a tún máa gbàgbé ẹ̀. Tó bá yẹ pé Ebola ló dé, àmú yẹn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, àrùn yìí ṣì wà táwọn míì ṣì ń pín káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gba àwọn ọmọbìnrin nímọ̀ràn.
Mo ń gba àwọn ọmọbìnrin nímọ̀ràn kí wọ́n ṣọ́ra wọn dáadáa, kí wọ́n má lora wọn nílòkulò. Àwọn ọmọbìnrin wa, ká kọ́ wọn ní ẹ̀kọ́, ká máa bá wọn sọ̀rọ̀ pé àwọn ọ̀nà tí èèyàn fi ń ní àrùn kògbóògùn, òun náà ni kí èèyàn máa sharp objects. Wọ́n ṣọ́ra bọ́n ṣe ń lò àwọn sharp objects. Then kán má lo ara wọn nílòkulò, kán má fi ara wọn sílẹ̀ nílòkulò. Ẹni tó bá mọ Ọlọ́run kò ní ṣèṣekúṣe, torí pé wọ́n jẹ́ ká mọ ọ̀nà tí èèyàn fi ń ní àrùn kògbóògùn nípa ìbálò. Tí èèyàn bá mọ Ọlọ́run, á lè pa ara ẹ̀ mọ́. So gẹ́gẹ́ bí òbí, a ní láti máa bá àwọn ọmọbìnrin wa sọ̀rọ̀ kí wọ́n pa ara wọn mọ́, kán dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Wọn á ní Ọlọ́run ní kó má ṣe báyìí. Ọlọ́run níyàwó kankan téèyàn fẹ́ gbà, torí ara wa náà ní gbogbo àwọn òfin yìí wà fún. Torí pé kí náà ní ta bá pa òfin gan mọ́ lásán, ó ti tó, kí là ń bá káàkiri. Ẹ̀yin tèmi, mo lérò pé ti gbádùn nǹkan tá a sọ pẹ̀lú ẹbí Agboola. Ẹ má abala tí mo fẹ́ lọ kán lù mi tẹ́ mọ̀ pé màá lóore ọ̀fẹ́ àti gbé wọn yẹ̀wò lọ́jọ́ kan, inú mi máa ń dùn gan. Abala ṣẹ́ mọ́ra yín ni. Ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀.
Ẹbí tó ń dúró tì ní. Ẹbí tí.
Ẹbí aláyọ̀ lètò, ètò lẹ́bí aláyọ̀. Abala ṣẹ́ ìmọ̀ra yín ni mo wà pẹ̀lú ẹbí Agboola ní ìlú Ìlọrin. Ẹ kò sí, mo ní kò sẹ́ni tẹ́mi ò lè gbé yẹ̀wò. Ẹ jẹ́ ká wá rántí o, kò ń ṣèbéèrè mi ló ṣe pàtàkì bí kò ṣe pé nǹkan tá à ń sọ fún wa lábala ẹni pé ẹ jẹ́ ká mọra wa, àwa àti ọkọ àti ìyàwó. Tẹ́mi bá tẹ̀ ti rẹ́bí tó mọra wọn, mi ò ń wo ẹbí yẹn, ṣùgbọ́n ẹ lọ wo àwọn ọmọ wọn. Eléyìí náà ni ìfẹ́ tá máa tàn káàkiri láwùjọ wa. Níbèrè àkọ́kọ́, ẹ má bá mi sọ wọn kan lábala tá a wà yìí o, kí n má disqualify àwọn question yẹn, ṣáà máa kọ answer ẹ̀ sílẹ̀ fún mi. Níbèrè àkọ́kọ́, mo fẹ́ béèrè pé oúnjẹ wo lọkọ yín fẹ́ràn jù? Oúnjẹ tọkọ yín fẹ́ràn jù. Ẹ ti ń kọ sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ béèrè lẹ́lẹ́kejì pé nínú eré tán ti ṣe, bóyá tán ti kọ àbọ́n ti kópa, eléwo lẹ rò pé bóyá wọ́n fẹ́ràn jù àbí tó mì wọ́n jù? Eléyìí tẹ rò pé wọ́n fẹ́ràn jù àbí eré yìí mì wọ́n jù àbí, ẹ ti get tí mo sọ bẹ́ẹ̀ yẹn. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kẹta ni pé colour wo lẹ̀yin fẹ́ràn jù? Ṣé tí ń bá mi dáhùn? Ẹlẹ́ẹ̀kẹta, colour tí ẹ fẹ́ràn jù. Ọkọ yín náà ló máa ṣe onídàájọ́ gbogbo ẹ̀. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kẹrin ni pé bí program àbí channel ṣe pọ̀ tó lórí móhùnmáwòrán yẹn, èwo lẹ̀yin fẹ́ràn jù? Program àbí channel bó ṣe pọ̀ tó lórí móhùnmáwòrán yẹn, èwo lẹ fẹ́ràn jù? Eléyìí tó wá sọ di gbàǹkangbì ẹlẹ́ẹ̀karùn ni pé tọkọ yín bá sọ̀rọ̀, bóyá kan tó sọ five sentences, nǹkan kan tó máa ń jẹyọ jù nínú ọ̀rọ̀ wọn. Àbí tó bá yẹ pé fún gbogbo ìgbà ni, kí lẹ rò pé ó máa ń jẹyọ jù nínú ọ̀rọ̀ wọn tán máa ń sọ? Ó lè jẹ́ one word, ó lè jẹ́ phrase. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀yin aráalé, ẹ lọ mú bírò yín wá. Ẹ fẹ́ mọ̀ nǹkan tẹ́bí Agboola gbà, ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀.
Ẹbí aláyọ̀ lètò, ètò lẹ́bí aláyọ̀. Abala ṣẹ́ mọ́ra yín náà ni pẹ̀lú ẹbí Agboola. Ibi tí mo ti ń béèrè ìbéèrè gbàǹkangbì mi márùn-ún, ọkọ wọn ti wá dé láti wá answer báyìí. Ẹ jẹ́ kí n tún kí n pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun.
Ìbéèrè àkọ́kọ́, mo béèrè pé oúnjẹ wo lẹ nífẹ̀ẹ́ sí jù?
Ah, ìbéèrè ńlá ni o. Torí mo máa ń ṣe àwàdà kan nílé pé I am omnivorous, pé kò sí oúnjẹ tí mi lè jẹ. And it's absolutely true. Ṣùgbọ́n tẹ bá ní ó di dandan kí n ṣáà mú kan, tó máa ní bóyá àmàlà àti ewédú.
Èwo lẹ fẹ́ múnú méjèèjì? Ṣé lè tẹ́tí kọ́kọ́ sọ yẹn ní àbámọ̀lá àti ewédú?
Ṣe rí omnivorous yẹn, I will prefer that torí I eat anything.
Ẹ má sọ nǹkan mọ́.
Ó dáa.
Ah, ìyàwó wọn, èmi ló ń bá wọn sọ̀rọ̀. Wọ́n kọ́kọ́ kọ àwọn oríṣiríṣi oúnjẹ kan báyìí, wọ́n bá tún cross ẹ̀, wọ́n wá kọ any good food. Ẹ̀yin aráalé, wọ́n ti gbà béèrè àkọ́kọ́, ẹ má worry. Mo mọ ibi tí mo ti dúró dè wọ́n.
Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kejì, mo níṣẹ́ wo nínú àwọn iṣẹ́ tẹ́ ti kópa àbí tẹ́ ti kọ, èwo ló mì yín jù àbí tẹ́ fẹ́ràn jù?
Ah, èmi máa ń dáhùn pé tí mo fẹ́ràn jù àti produce ẹ̀ o. Ẹ̀hẹ́n, èyí tó ń bọ̀ níwájú ni. Ṣùgbọ́n somehow My Conclusion ó ní place lọ́kàn mi gan. My Conclusion.
Ó ní lọ́kàn tèmi gan síbẹ̀. Olúwa dára. Ẹ má jẹ́ n kọrin yẹn kí n má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Wọ́n fi ara balẹ̀ sí ìyàwó wọn kọ pé all because they are different. Ìyẹn kọ́ lèmi wọ́n ti mú nǹkan kápẹ́ yẹn náà tún fọwọ́ mú ni wọ́n máa gbà á. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kẹta, mo béèrè pé kí ni best colour ìyàwó yín?
Well, blue.
Àwọn ará ilé wọn kọ light sí bíbá, wọ́n tún fi ara balẹ̀ sí ìyẹn náà torí pé mi ò kẹ́fẹ́ kí ẹ gba ìbéèrè mi márààrún. Eléyìí tó wá jẹ́ lẹ́ẹ̀kẹrin, mo ní channel àbí program ni ìyàwó yín fẹ́ràn láti máa wò lórí móhùnmáwòrán?
Ah, gbogbo Christian channels tán bá ti ń wàásù.
Ẹ ti rí tí n bá ti béèrè àwọn yẹn síwájú ńkọ́, wọ́n ti gbà béèrè méjì báyìí. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀karùn-ún, mo ní kí ló máa ń pọ̀ jù nínú ọ̀rọ̀ yín, bóyá tẹ bá sọ̀rọ̀, bóyá statement àbí wọ́n tẹ bá ń sọ̀rọ̀ tó máa ń pọ̀ nínú ọ̀rọ̀ yín?
Ah, well, different Christian kìíní lè jẹ́ thank God, praise God, amen.
Ah, ìyẹn ara lé. Ọlọ́run yọ mí tí mo béèrè two and three, ìyàwó wọn kọ amen sí bíbá yìí. Eléyìí fi wọ́n sí 3/5. Mo ní kò ń ṣe béèrè tí n bá béèrè ló sọ bọ́n ṣe mọ́ra wọn tó, ṣùgbọ́n láti rí i pé à ń rán wa létí pé kẹ́bí wa wà láyọ̀ àtàlàáfíà. Mo rí ìkẹ́kọ̀ọ́ kan tó yẹ kí n sọ kí n tó kúrò ní ẹbí Agboola. Mo rí ìwà ìrẹ̀lẹ̀, mo rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwọn òbí, ẹ jẹ́ ká máa wò pé bá ṣe ń ṣe á ran àwọn ọmọ wa. Ẹ bá ṣe ń dágbére ní abala tá a wà yìí, àsìkò rẹ̀. Daddy, kí lẹ fẹ́ sọ fún sweetheart yín? Kí ni ọ̀rọ̀ wúrí ẹ fẹ́ sọ fún ìyàwó yín?
Ah, the fact that I love her kò dẹ̀ lè sún mi ní sísọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi arábìnrin yìí, ó fi ta mí lọ́rẹ. Torí ipò tí wọ́n dì mú nínú ayé mi ó ga gan. Tí bá ń lọ níwájú tí mo wẹ̀yìn tí mo rí wọn pé Ọlọ́run fi wọ́n síbẹ̀, ó máa ń mú ọkàn mi balẹ̀. Abáni aranilẹ́rù wà, abánigbé ẹrù wà. So àwọn tún kúrò ní aranilẹ́rù, wọ́n bá mi gbé ẹrù tó pọ̀. So I want to tell her that I sincerely love her and I really appreciate her.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mo láwa fẹ́ máa ń gbọ́ gbogbo àwọn ọkùnrin, jẹ́ kó jẹ́ nǹkan tí ó mọ̀ wá lára. I love you. Àwọn míì láti reception wọn ti sọ gbẹ̀yìn, àwọn ò fẹ́ràn nǹkan bẹ́ẹ̀. Mummy, kí lẹ fẹ́ sọ fọ́kọ yín bá ṣe ń dágbére lábala yìí?
Gẹ́gẹ́ bí daddy ṣe sọ fún mi, èmi náà fẹ́ sọ fún wọn wípé I love you, sir. Mo nífẹ̀ẹ́ yín gan-an ni, sir.
Thank you.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Àwa gbàládùra pé ayọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ojú rere, inú dídùn, ọ̀pọ̀lọpọ̀ ìgbéga àti àwọn nǹkan rere míì tẹ́ bá rò a ní kò ní dásẹ̀ nínú ẹbí Agboola. Ẹ̀yin tèmi, ẹ má lọ síbi kankan, ètò yín ṣe ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀.
Mo kí yín káàbọ̀ padà sórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Mo lérò pé gbádùn nǹkan tí ẹbí Agboola bá wa sọ. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí dúkìá jẹ́ nǹkan tó jẹ́ pàtàkì jùlọ nínú nǹkan tá a wò. Tá a bá ń sọ pé a fẹ́ràn èèyàn, ṣẹ́ni ẹ la fẹ́ràn ni àbí dúkìá gan la fẹ́ràn? Ẹ tó bá ti wá di pé a fẹ́ kọ́lé, a fẹ́ ralẹ̀, a fẹ́ gbé nǹkan ṣe nínú ilé, kò yẹ kó máa fàjà pé orúkọ tá la máa kọ sí. Àwa ìyàwó náà tó yẹ pé bóyá ọkọ wa fi pọ́n wa lé, orúkọ wa ni wọ́n ń kọ gbogbo nǹkan lé lórí. Ẹ má yẹ ká ṣìwà wò torí pé owó máa tán, èèyàn ló máa kù. Eléyìí jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Ìmọ̀ràn ni mo ti fún wa yẹn. Mo ní bá ṣe ń dágbére lórí ètò lónìí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń kọ̀wé ṣọwọ́ ránṣẹ́ sí wa. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin tó wá jẹ́ wípé torí Ẹbí Aláyọ̀ ẹ̀ ń pẹ́ dé wedding, ẹ̀ ń pẹ́ dé gbogbo ẹ̀, ẹ kú ìfẹ́, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Torí Saturday yẹn máa wò kẹ́ tó kúrò ńlé, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ darapọ̀ mọ́ àwọn tó ń fìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa ńkọ́, nǹkan tẹ́ fi lè bá wa sọ̀rọ̀ náà ló ń lọ lórí móhùnmáwòrán yẹn. Ṣé fẹ́ pè ní, ṣé Facebook, ṣé Instagram ni, a wà ńlé láti wá dá yín lóhùn àti pé kẹ́ tó gbà wá níyànjú lórí nǹkan tẹ́ ẹ bá fẹ́ ta ṣe díẹ̀ tó kù káàtó lórí ètò yín, ètò wa Ẹbí Aláyọ̀. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ tó ń gbé tó ìjáde, Good News Communications and Consulting pẹ̀lú àpapọ̀ A Plus Communication. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe mí lóge bá iléeṣẹ́ Jonel Ventures ní ìlú Ìlọrin. Ẹ mọ̀ pé Ìlọrin Àfọ̀njá ni mo ṣì wà tí mo tún wọ Ẹbí Aláyọ̀ dé bíbá. Ẹ̀yin tèmi, mo lọ́rọ̀ bí àbá bẹ́ẹ̀ kò ní tán nínú ilé yín, ọ̀rọ̀ bí àbá kò ní tán nínú ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni mo ló tún dìgbà kan náà kọ́. Ó dàbọ̀.